Ètò talẹ́ yìí yóò ládùn, yóò lóyin, á sì kẹ́kọ̀ọ́ gidi, á kẹ́kọ̀ọ́ pàtàkì ń bẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tí ó tún fún wa lọ́jọ́ òní. Ẹ jẹ́ n kúkú hang kìíní, ẹ jẹ́ n hang. Ọlọ́run tó fún wa lọ́jọ́ òní, ṣé ń jókòó ni àbí kí n nàró? Torí show tèní yóò fa kíkí. Ẹ jẹ́ n nàró lórí ọ̀rọ̀ Mohbad náà ni, ṣùgbọ́n yóò fa kíkí o. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín, ẹ̀yin tèmi, orí ìkànnì tá a wà yìí náà ni orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Bobby lèmi ń jẹ́, ọmọ owó olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ, ìwọ tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ là fi sọlé. Kí ni ó bọ́ sí mi ní mo gbọ́n bẹ̀ ọ́. Lẹ́nìí èní lèní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀, èmi náà ti kọ àwọn assignment mi lẹ̀. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti ń wọlé dé ní kọ̀ọ̀kan èjèèjì. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín o? Báwo ni ó ṣe ń lọ? Ọ̀rọ̀ ti gba ibòmíì yọ o. Tá bá ní ìbọn tìdí yọ, ó ti ń tìdí yọ lórí ọ̀rọ̀ Mohbad o. Lákọ̀ọ́kọ́ náà, bàbá Oríyọmí ti káwọ́ sókè, wọ́n láwọn ò fẹ́ dá sọ̀rọ̀ Mohbad. Kí ló fà á tí Dr. Hamzat Oríyọmí fi láwọn ò ní dá sọ̀rọ̀? Á sọ̀rọ̀ dé díẹ̀. Wọ́n ń gbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan káàkiri, wọ́n ní bàbá Mohbad ń gba 10,000, 15,000 láti fi ṣe interview fáwọn èèyàn. Irọ́ ló wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀, African TV, ọ̀gá bẹ̀, ó ti jáde síta. Ṣé ní gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ àti gbogbo bó ṣe yẹ kó ṣẹlẹ̀, torí àwọn èèyàn ti ń gbà bí ẹni gbàgbá ọtí, wọ́n ti ń sọ ohun tí ò ṣẹlẹ̀, wọ́n ti ń fi kún, wọ́n ti ń yọ kúrò ń bẹ́ẹ̀. Lóòótọ́, gbogbo wa ni a ti ń pariwo lórí ọ̀rọ̀ Mohbad yìí wípé a ti kúrò lójú náà, a ti sọ àti kí ni mo lè pé o, àkọmọ̀nà wa, a ti sọ àkọmọ̀nà wa nù lórí ọ̀rọ̀ justice fún Mohbad, torí ẹ má bínú, òtútù yẹn ó pọ̀. A ti sọ àkọmọ̀nà wa nù lórí ọ̀rọ̀ justice tá à ń wá fún Mohbad. A ti wá sọ di ìjà ẹlẹ́yàmẹ̀yà, ìjà ìdílé, a ti sọ di ìjà, a ti mú ìjà ẹbí mọ́. Wọ́n ti da ìjà ẹbí pọ̀ mọ́ gbogbo ẹ̀. Ó dáa, àwọn èèyàn ń bínú sí bàbá Mohbad o, wọ́n ń bínú gan-an gidi báyìí, nítorí pé gbogbo ohun tí a ní kí ìyá Mohbad gan ta ní kán mọ̀ ṣe làwọn náà ń ṣe. Ẹ sì mọ̀ pé lórí ìkànnì yìí, àwa ìbá wọn ra ìrà tí ò lọ́mọ nínú, bó bá ṣe rí là á ṣe sọ, àsílẹ́yìn èèyàn kankan. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn rò pé a wà lẹ́yìn bàbá Mohbad, àsílẹ́yìn kankan o. Ẹni tó bá ti ṣàìdá ń bẹ̀, á sọ fún ẹ, á yọ ìpín rẹ̀ lójú báyìí, á fi hàn ojú bójú bá ń ṣe pin. Bàbá Mohbad, ó kù díẹ̀ káàtó ìgbésẹ̀ tẹ gbé. Ẹ̀sìn rántí ẹ̀yin èèyàn mi lórí ìkànnì, ẹ rán mi sí bàbá Mohbad, ẹni kí n gba nọ́mbà bàbá Mohbad. Ìyá wa láti US, wọ́n máa ń pè mí pé ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀, ẹ kí ẹ bá wọn sọ̀rọ̀ fúnrara yín. Ṣùgbọ́n ẹni tí mo fẹ́ gba nọ́mbà bàbá Mohbad lọ́wọ́ ẹ̀ níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, nígbà tí mo dọ́dọ̀ wọn, ọwọ́ wọn ni mo, ẹnu wọn ni mo ti kọ́kọ́ gbọ́ pé bàbá Mohbad tọwọ́ bọ ìwé kan, kò tiẹ̀ tí ì jáde sórí ẹ̀rọ ayélujára. Kí àwọn pé mo padà wá jábọ̀ fún yín pé mo sọ pé bàbá Mohbad tọwọ́ bọ nǹkan kan, wọ́n tọwọ́ bọ̀ wé, ṣùgbọ́n mi ò sọ tán torí wọn rán mi ń ṣẹ́. Ẹ nígbà tó ti wá lu jáde báyìí, àkókò wa sọ. Ìyá wa yẹn sọ fún mi, n ò ní dárúkọ wọn. Wọ́n ní àwọn sọ fún bàbá Mohbad, torí bàbá Mohbad wọ́n fi lọ àwọn wípé ṣé kí àwọn tọwọ́ bọ ìwé yìí, àwọn nìkan ní sùúrù kọ́mọ ìtọwọ́ bọ ìwé yẹn. Ṣùgbọ́n nígbà tí ó máa dọjọ́ kejì, wọ́n ní message wọn làwọn rí wípé wọ́n ní àwọn nídìí láti tọwọ́ bọ ìwé yẹn, nítorí wípé bí ṣe ń lọ báyìí, kò sí olùrànlọ́wọ́, kò sí aláfẹ̀yìntì. Ẹ mọ́ gbàgbé pé bàbá Mohbad, ẹ mọ́ bínú language tí mo fẹ́ lò yìí, bàbá Mohbad, wọ́n kò sówó lọ́wọ́ wọn. Káwọ́ kó là kálá mọ́lẹ̀. Bàbá Mohbad, tálákà ni bàbá Mohbad. Àfi bú wọn o, bó ṣe rí là ṣe sọ yìí, torí bí tálákà ṣe máa ń ronú gẹ́lẹ́ ni bàbá Mohbad ṣe ń ronú yìí. Ẹjọ́ àfi bú bàbá Mohbad o, àfi bú wọn rárá rárá, ṣùgbọ́n n tó wà nílẹ̀ yìí ló jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ báyìí. Bí tálákà ṣe ń ronú gẹ́lẹ́ pé ẹ sábà mú, ẹ bá mú un tó bá wà lọ́wọ́ yín, kémi náà rí nǹkan fi jẹun. Wọ́n ṣe wà yẹn, wọ́n lè mọ́ ní owó mọ́tò lọ́wọ́ ní gbogbo bọ́n ṣe ń lọ sí kóòtù yẹn. Ṣùgbọ́n àwọn tí a rò wípé wọ́n fẹ́ ja ìjà justice, tí wọ́n gbé ọ̀rọ̀ yìí sórí, àsáwọn gan-an, àṣé wọ́n ní tán wá ń díẹ̀. Bàbá Mohbad ò lẹ́bi o, Ní tèmi ò, ṣùgbọ́n bàbá Mohbad ní láti bẹ ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà sì níyà Mohbad. Ṣe rí àwa gan, a ní láti pa ọ̀rọ̀ yìí pọ̀ báyìí, a ní láti pojú ẹ̀ dé. Tá a bá fẹ́, tó bá jẹ́ pé òótọ́ inú làwa náà fi ń wá justice fún Mohbad, a ní láti sọ fún bàbá Mohbad àti ìyá Mohbad, gbogbo ọ̀rọ̀ yín tó ń fa ìjà láàrin yín àti ti Wùmí, ẹ mọ́ gbé dọ́dọ̀ wa, ẹ mọ́ gbé dọ́dọ̀ justice fún Mohbad. Ẹni tó pa Mohbad là ń wá, kì í ṣe ẹni tó bá Wùmí sùn, kò kàn wá. Tí a bá wá ṣe ìwádìí dédi wípé ah, ó dà pé èèyàn kan tí ń bá Wùmí lájọṣepọ̀ yẹn, wọ́n lóun ló fà á, ẹ a lè mọ̀ sọ yẹn. Ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ ká fi ìjà tó wà ńlẹ̀, a fẹ́ da lúrúpọ̀ mọ́ sápàtà mọ́, torí inú ti bí bàbá Oríyọmí nídìí wípé wọ́n ní African TV television níṣẹ́jú àwọn ló ń send message báwọn ò bá sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí African TV máa sọ̀rọ̀, ó lóun bá bàbá wa Oríyọmí sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ń pèsè jẹ́ báyìí. African bàbá Oríyọmí, nígbà tí àwọn wà lọ́dọ̀ àwọn àti bàbá Mohbad jọ wà báyìí, ni wọ́n fi message hàn àwọn tí African TV dẹ̀ ti ń threaten bàbá Mohbad wípé wọ́n ti ibi táwọn fọ̀rọ̀ sí pé àwọn ò bá wọn bẹ̀ mọ́, pé ṣé wọ́n mọ̀ pé wọ́n ti sign pé kán mọ́ bá anybody sọ̀rọ̀ mọ́. African TV, ẹ jọ̀ọ́, ẹ ti bẹ̀rẹ̀ ìkíní dáadáa. You need to be very careful. African TV, you need to be very careful. Mo ti gbọ́ gbogbo voice yín lórí Yèyé Kudi platform. Mo ti gbọ́ gbogbo voice yín, mo dẹ̀ absorb ẹ̀, mo dẹ̀ ti ṣe analysis mi lórí ẹ̀. Ẹ ti dá lúrúpọ̀ mọ́ sápàtà o. Kì í ṣe ìjà justice ní African TV ń jà. Ṣó ti yé yín? Ìjà gidi ní African TV jà o. African TV ọ̀gá wọn bẹ̀, ìjà gidi náà ń jà o, ṣùgbọ́n kò ń ṣe fún justice fún Mohbad. Wọ́n ti pa lúrúpọ̀ mọ́ sápàtà. Ó ní nǹkan kan tó máa ń pè ní legacy, ìjà legacy. Legacy is always after justice. Kò ń ṣe justice, kò ń ṣe legacy ló máa ń wá before justice. Legacy máa ń wá after justice. Gbogbo ẹ̀ bá ti die down tán, tán ti rí ẹni tó pa á, tán ti fìyà jẹ, tó fi ti mú wọn, wọ́n á ṣẹ̀ wá plan legacy plan, legacy project, pé ókè, àfẹ́ kí orúkọ Mohbad parun. Ṣùgbọ́n èwo lẹ ń ṣe ń bẹ̀ gangan? Ń tèmi o, legacy ni bàbá ìgbé lọ́wọ́, ìyẹn African kìíní. Ẹ fi àwọn tó bá fẹ́ ja ìjà ẹ̀yin ẹ lẹ́tọ̀ọ́ yín nìkan kọ́. Ẹ lè monopolize justice fún Mohbad. You can't monopolize it. Ìtumọ̀ monopoly ni wípé ẹ lè sọ di one man business. You can't. Ẹ lè sọ di one man business. Ẹ lè force àwọn èèyàn kan máa wá under umbrella yín. It's not possible. Bẹ́ẹ̀ ṣe dá foundation sílẹ̀, any other person náà lè dá foundation sílẹ̀. Ẹ ní autonomy sí estate, sí orúkọ Mohbad, sí justice fún Mohbad. You don't have it. Tẹ bá mọ̀ pé fẹ́ jàjà justice fún Mohbad, lára tí àlàyé tẹ̀yìn náà ṣe, ẹ ṣàlàyé pé ẹ máa provide lawyer fún bàbá Mohbad o. Ẹ ṣàlàyé gbogbo yẹn o. Ẹ sọ pé ẹ máa ṣe so. Ẹ má dá lúpọ̀ mọ́ sàpàtà. Ẹ fi bàbá Oríyọmí lẹ̀. Ẹ wà lára àwọn tó yẹ kí bàbá yẹn pinnu pé àwọn ò ní tọwọ́ bọ̀ kínní. Ẹ wà ń bẹ̀. Ìjà tí bàbá yẹn jà lórí ti Timothy, ẹjọ́ ẹ bá ń love, ẹ bá ń like, ẹ bá ń pín. Ìjà tí bàbá yẹn jà, tí Ọlọ́run fún wọn jà lórí ti Timothy nígbà yẹn, wọ́n dá lúrúpọ̀ mọ́ sàpàtà ni. Wọ́n mọ̀ fọ́ ìgò, ó ká mi lára. Wọ́n dá lúrúpọ̀ mọ́ sàpàtà, wọ́n dá ìjà lé mọ́ justice tán wá fún Timothy náà ṣe tètè rí ọ̀nà àbáyọ. Ó sì lé wọ́n mọ tójú àwọn rí, wọ́n mọ owó tó jáde lápò àwọn. So tó bá ń sọ̀rọ̀ báyẹn, wọ́n mọ tó ń sọ, torí ẹ̀yin onísọkúsọ tó bá tún yá ń sìn ẹ̀ tún bá ní bàbá Oríyọmí, ó yẹ kán dá sí i. Ẹ fi ẹni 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 ilẹ̀. Tí ẹ̀mí wọn bá ní kán dá sí i, wọn ò ní jẹ̀bi lórí ẹ̀. Ṣùgbọ́n tẹ̀mí wọn bá ní kán má dá sí i, tán bá lọ dá sí i, wọ́n máa jẹ̀bi bọ̀ ńbẹ̀ ni o. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ bọ́n ṣe sọ̀rọ̀, ẹ rí wípé kò wù wọ́n náà. Wọ́n sọ, wọ́n ní tí gbogbo kinní bá níyanjú tọrọ pé èèyàn kan ẹ̀wù mi ń bá kinní kan jà, kinní kan ń bẹ. Ẹ má pe African TV ní scam. Ṣó ti yé yẹn? Ẹ má pè ní scam. Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ ìtàn. Àwọn ọmọ Nàìjíríà náà ní lọ́wọ́ gan, a máa ń da nǹkan pọ̀. Ẹ má tí sọ anybody lórúkọ. Ṣé ẹ rí mistake tí African TV ṣe lọ́dọ̀ tèmi ni wípé kò ń ṣe justice ló ń wá, ló ń jà. Òun náà ń wá justice. Ó ti sọ̀rọ̀ DNA kọjá.
Òun gan ló kọ́kọ́ gbé ọ̀rọ̀ DNA sórí, but justice, the cause of justice gangan kọ́ ni ó ló embark lé lórí. Ó ti divert, ó ti sọ di legacy. Legacy ni wípé, ah, bàbá bàbá tó kú yìí, àbí ìyá tó kú yìí, àbí ẹni tó dolóògbé yìí, ẹ jẹ́ ká ṣe nǹkan kan lórúkọ rẹ̀. Ibẹ̀ náà ti máa ń rí charity, ibẹ̀ ni wọ́n ti máa ń rí foundation, ibẹ̀ náà ti máa ń rí different things tó máa come up, tó máa ṣe project wípé a fẹ́ máa bọ́ àwọn ọmọ aláìníyàá, a fẹ́ máa ṣe kinní kan, a fẹ́ máa ṣe kinní kan. Àlàyé yẹn ni bàbá yẹn ń ṣe fún Yèyé Kúdí wípé àwọn ní plan láti kó àwọn èèyàn mọ́ra, àwọn tó fẹ́ ṣe fún bàbá Mohbad. Ibi tíjà dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn tó fẹ́ ṣe fún bàbá Mohbad lórúkọ ọmọ wọn, tó fẹ́ ṣe fún Mohbad lórúkọ bàbá ẹ̀, tó dẹ̀ fẹ́ ṣe fún bàbá Mohbad nítorí ọmọ wọn, wọ́n á jọ wá pọ̀, wọ́n á create project báyìí báyìí la máa máa ṣe lọ́dún o. Tá a bá payé báyìí, a máa ní ilé tá a máa kọ́, tá a máa gbé orúkọ Mohbad sí, a máa ní project, a máa gbà àwọn workers tó máa máa ṣe kinní sílé yẹn. Later, iye tá a bá pa àti donations, kì í ṣe pé wọ́n ní business kan tó ń ṣe, donations ni. Okay, torí Mohbad, torí Mohbad o, okay, iye báyìí ni I realize fún ọdún. Okay, 25% ní owó yẹn, ọ̀dọ̀ bàbá Mohbad ni ìyẹn lọ. Wọ́n dẹ̀ tún sọ clearly, bàbá yẹn sọ wípé kì í ṣe bàbá Mohbad nìkan, bí kò ṣe àtẹ̀bí ẹ̀ àtàrà ẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ mọ̀ pé ìyá Mohbad àti bàbá Mohbad àti Wùmí wọn gree lọ́wọ́ yìí, ṣé ìṣe bàbá, ṣé wọ́n mọ̀ sí tí bàbá Mohbad sign? Torí ẹ̀, tá a bá ń perí akọni, a máa ń fìdá lálẹ́ garaga ní. Tá a bá sọ wípé kí bàbá Mohbad ṣe bí ọkùnrin kan, ṣe bí bàbá, mo sọ bí yẹ̀yẹ́ lọ́jọ́ sí pé kán mú Wùmí mọ́ra, but à ń wo dúdùn fọ̀n, à ń họra dé egun. Ẹ Wùmí ṣe kínní, gbogbo ń ta tán dẹ̀ ń pín kiri yìí, orí ibi náà láti ń gbọ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́? Bàbá Mohbad ní láti jáde o, àti ìyá Mohbad, á gbà wọn náà yànjú. Ẹ bẹ̀ àwọn ọmọ Nàìjíríà, ẹ family yìí ti disappoint àwọn èèyàn gan lórí ọ̀rọ̀ Mohbad. Family yìí ti disappoint àwọn. Yes, ìyá wa Wẹ̀mímọ́ Ọlájúwọ̀n, n ta fi sọ nìyẹn ni wípé don't put the cart before the horse. Don't put the cart before the horse. The horse is always at the first, then cart máa wà lẹ́yìn. And cart, ẹ mọ́ bínú ẹ̀yin eléèbó, kọ́mọ́rò pológbò ni mò ń sọ. Cart máa wà lẹ́yìn. So ẹṣin ni ó máa fa kẹ̀kẹ́. Ẹ mọ́ fi kẹ̀kẹ́ síwájú ẹṣin. Jẹ́ ń sọ Yorùbá tí mo mọ̀. So legacy ni kí African TV mójútó legacy. Iye bẹ́ẹ̀ bá pín, tẹ́tẹ́ ń kọ̀bọ̀ lẹ pín ní, 10% lẹ fún bàbá Mohbad ní, 50% lẹ fún ní, kò kàn wá, kànjọ máa rán. Ṣùgbọ́n ẹ má wàá torí ìyẹn kẹ wá fẹ́ stop àwọn tọ́lọ́run rán sí bàbá Mohbad o, torí àwọn èèyàn ti ń castigate bàbá Mohbad lórí ọ̀rọ̀ yẹn pé abájọ ó lọ sign ogún. Kì í ṣe ogún náà sign o. Ẹ má ṣe mistake, ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ dáadáa. Kì í ṣe wọn tí ẹ̀ tí ìdọ́rọ̀ ogún Mohbad, wọn mọ ohun tó Mohbad gan filẹ̀. Kò kì í ṣe ọ̀rọ̀ ogún, kì í dẹ́ ṣe ọ̀rọ̀ wípé a fẹ́ bá yín ja ìjà justice. Kì í ṣe yẹn, kò sí ń bẹ̀ rárá rárá, gẹ́gẹ́ bí African TV ṣe ṣàlàyé. But wọ́n kìlọ̀ fún bàbá pé kí bàbá má ti bọ́wọ́ lu nǹkan kan, ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀, tó jẹ́ wípé ní tere èjì tere, kò sí nǹkan kan mọ́ fún bàbá, ẹni tí ó mọ bọ́ náà lọ́n ti pa òun. Ọ̀rọ̀ yẹn dàbí olórin kan tí mo rántí. Mo rántí bàbá Rolling Dollars nígbà yẹn, tọ́lọ́run fún bàbá ní second chance. N tó ṣe bàbá yìí náà ló ṣe bàbá Rolling Dollars nígbà yẹn. Àwọn management dìde, ẹ jẹ́ ká gbé bàbá yìí, ẹ jẹ́ ká brand ẹ̀, ẹ jẹ́ ká ṣe. Ah, tán bá lọ bẹ̀bẹ̀, tán bá lọ fún show, tí àwọn èèyàn bá pe bàbá fún show, àwọn management á dìde wípé, ah, iye báyìí ni o, bàbá is 1.2 million. Tẹ́ bá fẹ́ pe bàbá sí show, bàbá is 1.5 million. Wọ́n máa bá àwọn èèyàn negotiate, ṣùgbọ́n bàbá máa lọ lẹ́yìn. Bàbá yá lọ bá wọn yẹn wípé, ẹ wá, èèyàn ọmọ mi, Ọlọ́run ló fún mi ní second chance, àmọ̀gbà tí ó yá, èló lẹ ní lọ́wọ́?
Àwọn èèyàn wá rí i pé, ah, opportunity lélẹ́yìí o, ẹni tó tá a fẹ́ pè lólórin gan-an ó ti pè wá. Bó ṣe 300K ló ká mọ́ ọ lọ, bàbá ní ẹ̀kọ́ wá, ẹ̀kọ́ wá, ẹ̀kọ́ wá, ẹ̀kọ́ wá, ẹ̀kọ́ wá, pé àgbàlagbà lòun, ó lè dọ̀lá kóhun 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 fò sánlẹ̀ kóhun kú. Làwọn management bá bẹ̀rẹ̀ pé irú gbogbo kí leléyìí, bàbá ń try láti package yín. Bẹ́ẹ̀ ni àwọn management ò jẹ̀bi o, bàbá náà ò sì jẹ̀bi, torí bàbá mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ló nírú òfin orí ọ̀fẹ́ yẹn nírú ọjọ́ tó ti gorí ọjọ́ àwọn. Bàbá was over 80 something tó lọ́n ṣẹ̀ wá rántí wọn. Bàbá yà ń sáré gbà tó lè gbà, ń sáré gbà tó lè gbà kan tó kẹrù sọ́kọ̀. Àwọn management ń bínú kíní kan tó ń ṣe bàbá Mohbad nìyẹn. Ṣe rí, téèyàn ò bá dẹ̀ ti nífọ̀n léèkánná, téèyàn ò bá ti lówó lọ́wọ́, àwọn èèyàn ó propose ọ̀nà àti jẹ́ làwọn ará bí ń wá ń tiwọn. Wọ́n fẹ́ fi legacy Mohbad jẹun ni, kò dẹ̀ sí tó bá dì ń bẹ̀. Ṣùgbọ́n kí ló dé tẹ́ wá ń gbé legacy sórí ń sìn nígbà tá àti ẹ̀ tí ì mọ àti ìmọ̀ ikú tó pa ẹni yìí? A sì ń kẹ́dùn, a sì ń ké lórí ẹ̀ lọ́wọ́. It's a wrong thing to do to force that man. Okay, bàbá tó wá realize mistake yẹ pé okay, gbogbo tẹ̀tí ẹ̀ lẹ́sìn, òye ẹ̀ wá yé bàbá wípé a jẹ́ pé kì í ṣe justice fún Mohbad lẹ̀ ń jà yìí o, legacy lẹ̀ ń jà yìí. Ẹ jẹ́ àsì fọ̀rọ̀ ọbẹ̀ ńlẹ̀ náà, ẹ mọ̀jà sọ̀rọ̀ pa àtọwọ́bọ̀wé mọ́ àbá àtọwọ́bọ̀wé. Ẹ jẹ́ ń rèé béèyàn tó lè bá ń kúkú jàjà yìí, ẹ jẹ́ ń rèé bórí yọmí tó lè bá ń jàjà yìí. Kò ní gbowó, kò ní ní tọwọ́ bọ̀ nǹkan kan, owó ara rẹ̀ náà ni ó tún ná. Kì í sì ṣègbà àkọ́kọ́ ẹ̀, kì í ṣàkọjá ewé ẹ̀ lórí irú case yìí. Ìyẹn ló mú bàbá yẹn lọ tọ̀ bàbá Oríyọmí lọ o. At the end of the day nísìn, inú àwọn ọ̀tá ń dùn, inú àwọn ọ̀tá ń dùn, torí ẹ̀rù bà wọ́n tẹ́lẹ̀ nígbà tán kọ́kọ́ gbọ́ news pé Oríyọmí dá sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí bàbá Oríyọmí náà ó gbé délé, àwọn náà ní team. Ọ̀jọ̀gbọ́n kò lè mọ̀ ní team. Àwọn náà láwọn èèyàn tọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ pé ẹ̀yin èèyàn mi, ẹ wá o, ẹ ká tó tọwọ́ bọ kínní, kí lẹ rí sí o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Àwọn náà láwọn alátìlẹ́yìn yàtọ̀ sí Ọlọ́run tó ń ti gbogbo wa lẹ́yìn. Ṣe rò pé bàbá Oríyọmí kò lóun náà láwọn kan tó àwọn ìka of Africa kan tó gara tán lẹ́yìn ẹ̀ ni? Òun náà léèyàn yóò gbedérú ọ̀dọ̀ àwọn yẹn, ẹ wá o, ṣe ń dá sọ̀rọ̀ yìí? Àwọn èèyàn ní jẹ́ àyẹ̀wò báyìí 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 nígbà tí Timothy ṣé báyìí ló ṣe rí, tí ó mọ̀nà tá a gbà ìgbà tí wọ́n fẹ́ ṣe àlùmọ̀kọ́rọ́ yìí, òun bá tún ṣe tọ̀ ọ́, òun bá tún ṣe débì. Nígbà tí wọ́n ṣe gbogbo analysis wọn, wọ́n ṣe gbogbo permutation wọn, wọ́n ṣe gbogbo arithmetics wọn àti mathematics wọn, gbogbo tó wù calculation, bí bàbá ṣe rí wípé wọ́n ti da ọ̀rọ̀ ìrú, wọ́n ti sọ̀rọ̀ à ń wá ọ̀rọ̀ ojútùú ẹni tó pa Mohbad, ọ̀rọ̀ family lẹ̀, bàbá ò ṣe dáadáa, bàbá gbóbìnrin sùn nílé Mohbad, Wùmí ò placenta. Ṣé yẹn là ń sọ? Ẹ wá ní ṣé ọ̀rọ̀ placenta ní Kóríyọmí lọ́mọ dá sí? Oríyọmí ò jáyò pa o, mo tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, wọ́n jáyò pa pé àwọn ò ṣe èyí tó bá ṣe é rò lẹ́jọ́ ń bẹ̀, àwọn ò rò ó. Èèyàn kan ètì èèyàn kan, ẹ wá fẹ́ mọ ní, ẹ wá fẹ́ mọ sọ ọ̀tá èèyàn kan. As far as I'm concerned, bẹ́ẹ̀ mi ṣe wà personally, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lè dùn yín, ó lè má yé yín, bẹ́ẹ̀ mú wọn kó má yé àwọn ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ mi ṣe wà personally, Sam Larry ò ṣẹ̀ mí, àsìnrìn mi yìí, Sam Larry ò ṣẹ̀ mí, Naira Marley náà ò sì ṣẹ̀ mí. Ohun tí bàbá wa Oríyọmí try láti sọ nìyẹn o. Ẹ mọ̀ wá ti ọ̀tá ọlọ́tàá nítorí pé wà àtèèyàn kan ń jà, àbẹ́ẹjọ ní ìkùnsínú kan, ẹ wá fẹ́ mọ̀ tì wá síra wa, ẹ wá fẹ́ mọ̀ fi ọ̀rọ̀ Mohbad, ẹ fẹ́ ṣé Mohbad fúnra ẹ̀ ò ní ọ̀tá ni? Ṣé kò lọ́tàá? A kàn ń pọ́n ọmọkùnrin yìí lójú mọ́ lọ justice. A máa ké, a bókú bá ń sunkún, a máa ké wípé ọ̀rọ̀ yóò yí àwọn ará bíi ni.
Family Mohbad, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa níbẹ̀rẹ̀ kógo lé yín tó kú, ẹ ṣe dáadáa. Ẹ̀yìn ìgbà tó tún kú tán, owó, owó, owó ló wà lọ́kàn gbogbo yín, owó àti bàbá tó tán. Mo là mọ́lẹ̀ àti bàbá, torí bàbá náà máa wò wípé gbogbo owó tó ń fún wọn yìí, ọ̀dọ̀ ìyá ní ń bọ̀dì sí, ọ̀dọ̀ ìyàwó ló ń bọ̀dì sí. Liam, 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 gbogbo wọn pariwo. Bàbá náà fẹ́, whether we like it or not. Ara tó mú bàbá máa gbá wọn ìgbésẹ̀ nìyẹn. But bàbá was smart. Ká ní kọ́rọ̀ yìí tó lu jáde ẹ́, ká ní bàbá ò tí ì lọ sọ́dọ̀ Oríyọmí ni, bàbá ní yes, àṣírí bàbá tú. Bẹ́ẹ̀ bàbá ti realize wípé man African TV yóò lè help. He is not a helper. He is more or less a businessman. Bàbá ti rí picture yẹn tó ṣe ní ẹ̀yẹn máa ṣe tí yín lọ. Bẹ́ẹ̀ ìgbà tí bàbá yẹn náà máa jáde, ẹ mọ̀, ó sọ̀rọ̀ jù. Mi ò tí ẹ mọ̀ pé Nàìjíríà ló wà, mo rò pé lóyìnbó ni. Ó sọ̀rọ̀ jù, ẹnu ẹ̀ dùn. Wọ́n fẹ́ lo bàbá yẹn ni. Ó dẹ̀ dùn wípé kóun tó jẹ lọ, ó dùn wípé kóun tó jẹ lọ, bàbá ti ká. You can make your proposals. Ẹ lè ti tọwọ́ bọ̀wé. Ṣé inú ìwé tẹ tọwọ́ bọ̀, clause tó wà ńbẹ̀, ṣé bàbá ò lẹ́tọ̀ọ́, ẹlòmíì ò lẹ́tọ̀ọ́ àti gbé? Tẹ bá rẹni tó gbé 50 million, tó lòun fẹ́ gbé 50 billion lẹ́ǹsìn, òun fẹ́ fi ṣe foundation fún Mohbad, òun ò dẹ̀ kò sí tó kàn, òun fẹ́ ṣe, òun dá lówó òun, òun ò dẹ̀ need anybody. Ó ṣò wípé owó ni bàbá yẹn ń wá, kò ṣe justice fún Mohbad. Ó fẹ́ fi make owó ni. Ó ti lọ jókòó. Àwọn èèyàn burú gan o. Ó ti lọ jókòó. Business aspect of Mohbad death lòun wá. Business aspect. Ó kàn dàbí àwọn olórin. Àwọn kan ń kọrin sí é, àwọn kan ń kọrin chọ́ọ̀chì, wọ́n ń kọ́ fọ́lọ́hun. Bẹ́ẹ̀ àwọn kan nínú chọ́ọ̀chì yẹn náà wọ́n ń kọrin. Ẹ̀ tí ì ráwọn kwaya ni. Ọ̀sán, alẹ́, sátidé, ṣe choir master, ṣe practice, ṣe gbogbo ẹ̀. Ọ̀fẹ́ náà ń kọ́ fọ́lọ́hun, wọ́n sanwó fún wọn, some of them. Ṣùgbọ́n ló bá ti jọjọ́ anniversary church, yóò gbé olórin ẹ̀mí míì wá láti ta, yóò sì san baba ńlá owó fún, yóò sì san baba ńlá owó fún. Business aspect ó ní African TV wò. Ṣùgbọ́n African TV, ẹ jọ̀ọ́, ẹ má jayò pa ò lórí ọ̀rọ̀ yìí, à ń bẹ̀ yín ni o. Ẹ má da ẹjọ́ ìrú o. Ibi tá a bá dé yìí, ẹ má da ẹjọ́ ìrú o. Ẹ ti shift focus. In fact, ṣé ká ní ẹjọ́ ti dàrú gan ni? Torí wọ́n ti shift focus. Justice, justice. Àti wá sọ dìjà. Ìjà dẹ̀ ìjà máa ń ní emotion nú. Ntí Nigerian government ń lò fún wa gan-an náà tún lò fún ní àwọn ọ̀tá Mohbad tún lò fún wa lórí eléyìí. A ṣe fídíò jáde láìpẹ́ yìí, a ní nípa Sam Larry àti Naira Marley tán jáde síta. Mo sọ ọ́nú ẹ̀, mo ní àwọn accuse. Àwọn kan ń sọ̀sọkúsọ, wọ́n ní kí ló dé tí mo ṣe ń pè wọ́n láwọn accuse. Ṣé wọ́n accuse wọn ni? Ànáwọn náà pa ẹ mọ̀ tún máa accuse ni. Ẹ̀sùn ẹ̀ ń tán fi ẹ̀sùn kàn. Bẹ́ẹ̀ bá gbé èbó, à ń sọ Yorùbá lórí bí ẹ mọ́ rò pé bóyá àgbé èbó tó bá pèèyàn ní accuse, wọ́n fi ẹ̀sùn kàn án. Kò sì sẹ́ni tí ò mọ̀ pọ́n fẹ̀sùn kàn wọ́n, wọ́n sì tí ì dá wọn láre torí ìwádìí yìí ń lọ. Àbọ̀ ti dá Sam Larry láre ni? Ṣọ́ ti dá Naira Marley láre? Ṣùgbọ́n ọwọ́ ti wẹ ọwọ́ o. Àwọn yẹn ti jáde, wọ́n ti lọ ṣe Thanksgiving nílé àwọn ọba aláìní. Wọ́n ti lọ ṣe Thanksgiving tiwọn, wọ́n ti bọ́ta, wọ́n ti gara jáde, wọ́n ti gara jáde. Wọ́n dẹ̀ lẹ́tọ̀ọ́, òfin fàyè gbà wọ́n torí wọ́n ti sanwó béèlì. Àwọn kan á dẹ̀ máa kì wọ́n lẹ́yìn, wọ́n á máa kì wọ́n láwọn, á máa sọ fún wọn wípé yes. Tá a bá dẹ̀ wá wò ó ní gbogbo àwọn tó jẹ́ ti Mohbad gangan, Mohbad sọ pé Àwọn nìkan mú wọn tó ń bá kú. Ìgbà tán máa bí ìyá Mohbad, Naira Marley ló dárúkọ àti Sam Larry. Ìgbà tán máa bí bàbá Mohbad náà, Naira Marley àti Sam Larry lòun náà dárúkọ, yàtọ̀ sí létà tán wá ń sọ̀rọ̀ Wùmí. Wọ́n dẹ̀ ẹ̀ lè gbọ́ lẹ́nu bàbá Mohbad pé Wùmí ló pa ọmọ ẹ̀. Ẹ̀ lè gbọ́ bẹ́ẹ̀ tí bàbá rí nígbà tó lọ ọbẹ̀ àti tó gbọ́ lọ́dọ̀ ọmọ ẹ̀ ní ọ̀dọ̀ Mohbad kó tó kú. Ó ní bàbá fi ń sọ̀rọ̀, ó ní bàbá fi ń sọ̀rọ̀. Ẹni tí ò bá sì látìlẹ́yìn tó wọnú àkáǹtì ẹ̀ tó ní òun fẹ́ ṣẹjọ́ lórí ọ̀rọ̀ Mohbad, ó wọnú àkáǹtì ẹ̀, bóyá ló ní 100,000 lọ́wọ́. Èèyàn kan wá ní àmà worry lórí ọ̀rọ̀ bàbá òsì èbó pọ̀ lẹ́nu African TV. "Don't worry, we're gonna take care of it. This we're gonna take care of that. This we're gonna." Kò sọ iye tó máa gbé lẹ́nu project yìí o. Àwọn èèyàn ló kówó bọ̀ o, kì í ṣòun ló fẹ́ gbówó lẹ̀ o. Àwọn èèyàn ló kówó bọ̀ o. Òun kàn smart, ó sáré jáde. Tó bá lè lò gan ní African TV máa ń fẹ́ gbé lẹ̀, àbí èlò ló ti gbé lẹ̀? And he was quick to come out. Ó ní bàbá Mohbad ń gba 15,000, gba 20,000. Àwọn làwọn ṣẹ̀ sọ fún pé kó má ṣe interview mọ́. Lẹ́yìn ìgbà tí wàá sọ fún kó má ṣe interview mọ́, bí ẹ ó wá sọ bí ẹni wípé bàbá Mohbad sọ di business. Títí bá ti fẹ́ ṣe interview, ẹ máa bọ̀ 50, 15,000 lẹ́mu. Irọ́ ni, that is lie, fallacy. N tó ṣẹlẹ̀ gangan ni pé, please close that door. N tó ṣẹlẹ̀ gangan ni wípé àwọn tó lọ ń fọ̀rọ̀ wá bàbá yẹn lẹ́nu wò, tó bá fún bàbá lówó, bàbá máa gbà. Ẹni tí ò lówó lọ́wọ́, ẹni tí ò lówó lọ́wọ́, pé bàbá ló wá mandate wọn pé ẹ wá máa ṣe interview. Interview àti pọ̀, interview ti máa pọ̀ jù báyìí lọ. 15,000, 20,000. Pa bàbá yẹn tó jáde lọ́jọ́ sí, ó ń láti jáde ń sìn o. Ó dà pé àwọn tó ń advice bàbá gan, wọn advice wọn dáadáa. Ṣùgbọ́n kí bàbá àtìyàwó wọn jáde o, kán tiẹ̀ kọ́kọ́ túbá lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, kán wá bẹ àwọn ọmọ Nàìjíríà pé ẹ jọ̀ọ́, àti fìjálẹ̀ ẹ mọ́ bá sin Mohbad kan lọ sí ẹ agree. Torí bàbá Oríyọmí náà mẹ́nu mọ́, torí ọ̀rọ̀ justice lẹ́sẹ̀ delay Mohbad kó mọ́ pọ̀n lé ìrìn àjò tó pọ̀n lé. Ọ̀rọ̀ justice ni o, ìyẹn ni bàbá ṣe lẹ́ excuse o. Tí o bá ń ṣe ọ̀rọ̀ ti justice, bàbá ẹ̀ lẹ́ excuse. Wọ́n á sin ọmọ yẹn pápápá, wọ́n á fi ilẹ̀ dàṣírí bò ó nítorí ọ̀rọ̀ justice. Adẹ̀tún ń gbọ́ wọ́n ní wọ́n náà lọ ṣe kinní kan l'abroad, wọ́n ní kò kì í ṣe é ṣe bẹ́ẹ̀. Wọ́n gba fluid ara èèyàn, wọ́n gbẹ̀jẹ̀ ara èèyàn, wọ́n ṣẹ̀ wọ́n á gbé lọ USA. Wọ́n ní kò sí nǹkan tó lé ń bẹ̀ tán lè ṣe Nàìjíríà, pé USA yẹn gan wọ́n lè dé ibi tó ń gbé lọ, kán ti mú sample míì, sample ẹ̀jẹ̀ míì, wọ́n ti mú sample ẹ̀jẹ̀ ẹlòmíì, wọ́n á gbà yẹn lọ́wọ́ wọn. Àbí ìṣe Nàìjíríà yìí bí tán ti ń transfer sample, èyí tí ó jẹ́ pé wọ́n ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ gan, tó jẹ́ pípẹ́ ẹlòmíì lọ ń ṣe test ẹ̀ tí rẹ̀ ń tó lọ ṣe HIV test rí, tó dé hospital, nígbà tó máa lọ gba èsì ìdánwò rẹ̀, wọ́n gbé positive lé lọ́wọ́, ó ti fẹ́ para ẹ̀ kan tó kọ lẹ́tà sí padà pé ah, mistake wà nù èsì tán fún arákùnrin yìí o, òun kọ́ ló ní kinní yìí o. Ó padà lọ oríṣiríṣi tó tún lọ ṣe míì ló ṣẹ̀ wá mọ̀. Wọ́n á kàn gbọ́ ọmọ ọba fọ́sùn. So bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa padà sọ́dọ̀ Aláàjì. Bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ àti wo prógráàmù yìí, àwa ò ní fi tipátipá sọ fàlàjì wípé kí wọ́n lọ́wọ́ sọ̀rọ̀ justice yìí, ṣùgbọ́n tínú wọn nìkan ṣe. Ṣùgbọ́n àwa ń bẹ̀ wọ́n wípé kọ́ máa wo ti ọ̀rọ̀ African Man TV àbí kí ló ń jẹ́ yẹn, kọ́ máa wo tiẹ̀ rárá rárá, kọ́ jọ̀ọ́ kí Wọ́n fún bàbá ní chance láti sọ̀rọ̀. Bàbá tẹ́yìn náà bá dẹ̀ máa lọ, ẹ bá wa fi ẹ jáde, bóyá kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ pe ìyá wa Kúdí, kí torí bẹ́ẹ̀ ni bàbá lọ ìyẹn bàbá African TV, kẹ́ ẹ sọ fún wọn kán pé ẹ̀yin méjèèjì papọ̀ pé bàbá a ní ìdí ìrànlọ́wọ́ yín mọ́, àti ní ìdí foundation sìn, àti ní ìdí legacy plan. Legacy ó ṣera rẹ̀, àti ní ìdí legacy plan. Ohun tó ọmọ gan filẹ̀ ju legacy lọ. Ohun tí Mohbad filẹ̀ ó ju legacy lọ. Àìmọye gbogbo bá dẹ̀ ṣe ń stream orin ẹ̀ tán lórin ẹ̀ ń stream láfítà tó kú. Ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ náà sì ń jẹ́ ń bẹ̀ o, torí àìmọye orin ẹ̀ ló sì wà lórí platform ọ̀gá ẹ̀. Àìmọye orin Mohbad tẹ́ ló ń gbọ́ ẹ̀ tó yẹ pé orí ọ̀dọ̀ Naira Marley lẹ ti lọ ń gbọ́ tẹ́ ẹ̀ mọ̀. Naira Marley, business Naira Marley ní àkáǹtì yẹn wà fún. So ẹ má ṣe mistake. Bọ́n èmi mọ̀ pé bàbá Oríyọmí máa padà wá. Mo rí ó dá mi lójú. Wọ́n sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wọ́n á padà wá. Ẹ rí, Ọlọ́run á kó wọnú wọn, á kọ́ wọn, á fún wọn ní wisdom tó máa fi ṣe, á fún wọn ní wisdom tó máa fi ṣe. So bàbá, ẹ ti make ẹ ti mẹ́hẹ, ẹ ti mẹ́hẹ láwọn ibì kan, ṣùgbọ́n àbúyín a mọ̀ pé tó dé bá yín ni ẹ̀yin náà dẹ̀ fi ń kọ́gbọ́n. Kẹ́ ẹ wá fi kọ́gbọ́n dáadáa. Òun làwọn èèyàn ń sọ ń sìn yìí, ohun tán fi ń lẹ̀yìn lóko báyìí ni wípé wọ́n lẹ́yìn ṣáàjì 15,000 fún interview. Wọ́n lẹ́yìn náà lẹ ní Naira Marley ò lọ́wọ́ ńbẹ̀. Kọ́mọ tí ìjẹ́ yẹn ni Naira Marley ṣe lọ ń ṣe Thanksgiving, torí àwọn nurse, àwọn lọ́ọ̀yà rẹ̀ náà wọ́n ti sọ fún pé ibí ló ti ní strength. Wọ́n á ti ṣe SWOT analysis fún. Táwọn tún mọ SWOT analysis bí SWOT. Take it easy, take that thing easy. SWOT ní SWOT nínú economics. S ẹ̀ yẹn ló stand fún strength, W ẹ̀ ló stand fún weakness, O àárín ẹ̀ ló stand fún opportunity, T tó gbẹ̀yìn ẹ̀ ló stand fún threat. Téèyàn bá fẹ́ ṣe nǹkan, tó bá fẹ́ láṣeyọrí, a máa gbé SWOT kalẹ̀, yóò fi wò ó, yóò fi wo gbègede bí ó ṣe ṣe, yóò kọ́kọ́ mọ strength ẹ̀, ibi tí agbára rẹ̀ wà. Àti lọ́ọ̀yà Naira Marley àti Sam Larry o, àti àwọn ọ̀jọ̀gbọ́n wọn, wọ́n á ti jọ jókòó pé ibo ni strength wa wà. Àléèyàn àlówó níbi case sì ṣe ń lọ yìí, wọ́n lè sọ pàtó wípé bóyá a gún ní nǹkan àbí àbáwa la fún ní nǹkan mu, àbáwa la fìbọn pa. Kò sẹ́rí ẹ̀. Arabi tí strength wọn wà nìyẹn. Wọ́n wá wo weakness wọn pé ah, kí ni weakness yín o? The only weakness táwọn ní bí ni wípé àwọn bully ẹ̀. So táwọn bá tiẹ̀ máa lẹ̀ wọ̀n, wọ́n bá máa dájọ́, wọ́n máa kàn wọ́n fáwọn náà ni. That's the only weakness tán ní nínú ẹjọ́ yìí, tẹ́rù lè mọ̀ ti bà wọ́n. Àti wípé tán bá tún wá fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ń jẹ Mohbad lówó ẹ pátápátá, wá ní káwọn lọ sanwó ẹ̀. Gbà tí ò tí ì sí ẹ̀rí wípé torí owó làwọn ṣe pa àbí torí nǹkan kan làwọn ṣe pa, tí ò sí direct attachment, kò sí nǹkan kan tán máa fi wọ́n ṣe o. Sáàbàdà kò sí, àfi tí kan nú àwọn tó jẹ́ tó tán pa tán náà pa yìí, bóyá Darosa ní o, bóyá Prime Boy ní o, bóyá nọ́ọ̀sì ní o, àbí Wùmí ní o, ló kàn jáde tó ní sẹ́ẹ̀ ẹni ló rán òun, ẹni báyìí ló rán òun, ló ní kóun ṣe báyìí, ló ní kóun ṣe báyìí. Ó sì dìgbà tí autopsy bá jáde. Ó kí n tó ní o ṣeun tó fi pa yẹn, autopsy fìdí ẹ̀ múlẹ̀. À ń sọ̀rọ̀ SWOT, àti sọ S, àti sọ W, ó kù ó opportunity. Opportunity wo ni mo ní? Àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé tí bá tún ti ṣorin míì sìn, wọ́n máa kó jẹ ni, wọ́n máa gbàgbé. Ọmọ Nàìjíríà tètè máa ń gbàgbé nǹkan. Ara opportunity tí Naira Marley rí nù tó ní nìyẹn. Ókè aléèyàn nínú ìjọba, ara opportunity tó ní nìyẹn. Ah, Pé kò tiẹ̀ sí direct contact, pé bóyá fìbọn pa àbá fi àdá pa, ara opportunity tó ní nìyẹn. The last one is threat. Ara threat, sorry, threat, th ní àwọn tí láwa Yorùbá àmọ́ th pé threat ní last one, pé kí ló ń threaten case fáwọn, kí ni threat táwọn ní lórí case. Àwọn náà lọ measure ẹ̀ pé, ah, ọmọ Nàìjíríà àwọn tètè forgive èèyàn, wọ́n lè mọ́ tètè forgive àwọn o, orúkọ àwọn tiẹ̀ ti bàjẹ́ náà, báwọn fẹ́ báwọn kọ̀. So gbogbo àwọn kìíní yẹn náà máa lọ measure. That is what they call SWOT analysis. Mo rò pé òun ni bàbá wa Hamzat lò, táwọn náà fi mọ ibi tí strength àwọn wà, wípé, ah, ó dáa pé strength àwọn ó kù díẹ̀ káàtó o, torí bó o bá wo strength ẹ tí ó tó bá pọ̀ ju, torí pé nǹkan méjì nínú ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin SWOT, nǹkan méjì dáa, nǹkan méjì ò dáa. Strength dáa, weakness ò dáa. Opportunity dáa, threat ò dáa. Wọ́n pín méjì méjì ni. Ńgbò bá wá wo strength yẹ, tí strength yẹ tó fall below 70%, tí weakness yẹ tó wọ bí 100, tí opportunity yẹ tó ń wọ 30%, tí threat yẹ tó ń wọ 80%, kó ti mọ̀ kó ti lose case yẹn. Ṣùgbọ́n gbà tó bá measure ẹ̀, tí strength ẹ wọ 100% tó dúró dáadáa, tí weakness yẹ tó wọ 10%, ibi tó ti weak, tí opportunity ẹ tó wọ 90 tàbí 99 tó dúró dédé, tí threat tó náà wọ bí 5%, ó ti mọ̀ pé ìwọ ló win. So yàtọ̀ sí struggle Mohbad, ẹ jẹ́ káà náà máa lo SWOT analysis fún gbogbo ohun tá a bá ń ṣe. A fẹ́ sọ̀rọ̀ ní o, a fẹ́ ṣe project ní o, ẹ jẹ́ ká máa lo SWOT analysis. Ibi tá a parí ọ̀rọ̀ sí lálẹ́ rè, á ṣe show míì tó ti yín bá wọn, torí inú ń bí mi lórí ibi tọ́rọ̀ yìí yí sí. Ṣùgbọ́n ẹ kò sí ṣíṣe, kò sáìṣe, èèyàn kan náà ni ó smart ju èèyàn kan lọ. Ẹ ń bá mẹjọ́ rò ni. A ti rí ẹni tí wọ́n pa báyìí lójúkorojú, tó jẹ́ pé lọ́ọ̀yà ẹni tó pààyàn ó sì mẹjọ́ rò ju lọ́ọ̀yà ẹni tó pa lọ. Ló bá tán, wọ́n bá gbàre, wọ́n bá gbé ààrẹ fẹ́lẹ́bi. Ẹni tó sì pààyàn ní kí ló ṣẹlẹ̀? Lọ́ọ̀yà rẹ̀ ní ó ń defend ara rẹ̀ ni ló ṣe pa ẹnì kejì. Ó sì wà ní òfin bẹ́ẹ̀, ó sì fìdí ẹ̀ múlẹ̀. So it's a sad story. Ṣùgbọ́n ẹni tó kú, ẹni tó kú ní tiẹ̀ gbé. Kọ́lọ́run mọ́ jẹ́ kí tiwa gbé o. Mọ́ pàṣà mọ́ gbà o. Bàbá Oríyọmí náà sọ, mọ́ gbà kan pa ọ́ o, gbogbo bá ṣe lè rìn, mọ́ gbà kan pa ọ́, mọ́ gbà o. Tó rárá tí ó mọ dùn Mohbad ní ẹ̀ ń sìn pé òun ò sí ń bẹ̀, òun dẹ̀ rí everything ń sìn, òun rí everything, gbogbo ẹni tó pa, gbogbo bó ṣe rìn, ó mọ̀ bá ṣe ń sọ yìí. Ṣùgbọ́n kò á kàn máa lanu náà ni, kò sẹ́ni tó gbọ́. Béèyàn sì gbọ́ lójú àlá, torí Yorùbá máa ní ó dojú àlá ó dàrínà kò. Téèyàn bá ti kú ló máa ń sọ bẹ́ẹ̀. Béèyàn bá sì gbọ́ lójú àlá náà, kò sẹ́rìí fún un tó fi lọ sọ ń kóòtù. Bó ní Sam Larry àti Naira Marley ò ṣe wá ní ijó tán ní yọ, wọn ṣe wá mọ̀ ní kó nǹkan lọ ilé ọmọ tí ò níyàá, wọn ṣe mọ̀ ní kó nǹkan lọ ilé aláìníyàá. Then body language tiwọn náà nínú fídíò yẹn, tó bá kó nǹkan lọ lé aláìníyàá, must they put it out? Ṣọ́ fẹ́ fi ra image wọn ni? Abẹ́ ìwò débẹ̀, kí ni túmọ̀ ẹ̀ pẹ̀lú bọ́n ṣe ń rẹ́rìn-ín tán ń ṣe wàdìwèdìwèdì nínú kinní yẹn? A mọ̀ pé tó bá fẹ̀sùn kàn èèyàn, béèyàn bá mórí yọ, inú ẹ̀ ó dùn. Ara ń tán sọ fún wa nìyẹn, wọ́n pàrokò ni o. Àwọn ti mú eléyìí lọ, àwọn ti borí yọnu eléyìí náà pẹ̀lú bọ́n ṣe. Ẹ mọ̀ pé nínú òfin Nàìjíríà gan, béèyàn bá bully èèyàn débì kan tí ẹ̀jẹ̀ yọ lára rẹ̀, à kì í ṣe nǹkan, kì í ṣe ẹ̀sùn kékeré. Tó bá wọ́n ó wà ní school náà, wọ́n máa ń bully ní school àwọn ọmọ sọmọ ọmọ kéékèèké, tó jẹ́ pé kò ní í sí pé kì ní wọ́n máa ń nara wọn gidi. Ṣùgbọ́n tó bá ti di wípé òun bully èèyàn, òun yọ àdá èèyàn ẹlẹ́ran ara, Torí àwọn kan ní ká mórí wá ń sìn tá a bá dárúkọ Naira Marley àbí Sam Larry, wọ́n wá láwọn ò mọ̀, wọn ò ní connection, wọn ò ní connection ni wọ́n jọ lọ ṣe. Ebọ́n sọ pé àwọn ò ní connection ni. Ẹjọ́ tán rò kò sí connection pé àwọn gbéṣẹ́ fúnra wọn. Ó ṣe wá jẹ́ pé wọ́n jọ fi wọ́n lẹ̀, wọ́n jọ sanwó kínní, wọ́n tún jọ lọ ṣe Thanksgiving ní ilé àwọn ọmọ aláìníyàá tán lọ, wọ́n jọ ń ṣe fídíò kiri ládùúgbò ni. Èyí náà dẹ̀ ń push narrative burúkú. Ah, ìyá jẹ lòmíì báyìí, kò ní wọn ní kò ní rántí, wọn ní rí fún nínú ìran n tó ṣe tó fi ń jìyà, torí pé ó kàn gbè sí, ó kàn kò so, torí pé kò sòdodo, ó gbè sí àwọn ìkà lẹ́yìn pẹ̀lú ordinary comment lórí Facebook. Ẹlòmíì ò jẹ ìyà, yóò jẹ ewé ìyà tí ò ní lè trace ibi tí ìyà yẹn ti wá. Ẹ̀wọ̀n kí tíyà bá ń jẹ̀yàn, téèyàn bá ń ṣe hílà hílo, tó bá dọ́dọ̀ wòlíì rẹ̀, tí wòlíì bá ní, ah, ibi tẹ́ ti forí kórìíta ilẹ̀ ti forí kó jàǹkárí wọ̀ yìí o, wọ́n tètè rọ́nà àbáyọ. Ṣùgbọ́n ẹlòmíì ti comment, ẹ fi wọ́n lẹ̀, wọ́n mọ̀ sí, wọ́n mọ̀ sí, wọ́n mọ̀ sí. Ǹjẹ́ ẹ torí bá kó yọ nírú nǹkan báyìí, yóò kò ní jẹ́ kán rò ń pọ̀ mọ́ pẹ̀lú Naira Marley mọ́. Tí ò bá mọ̀ sí, kò ní jẹ́ kán rò ń pọ̀ pẹ̀lú mọ́ pé wọ́n pọ́n kó bá mi, ó ti tó. Bí ó bá ṣe Thanksgiving, yóò lọ dá ṣe ni. Ṣé Thanksgiving gan náà ń pè yẹn àbí gara? Kò sí ní tẹ́ máa fi wá ṣe, kò sí nǹkan kan. Ẹ̀ lẹ́rìí, ẹ̀ lẹ́rìí. Ọmọ Nàìjíríà náà sì nìyẹn tí ń pariwo wọn káàkiri. That is Nigeria for you. Kò sì sẹ́rìí lóòótọ́, àbẹ́yìn lẹ́rìí ẹ̀ náà pa, kò sẹ́rìí, ṣùgbọ́n ó wà nùkún gbogbo wa. Gbogbo wa la mọ̀ bá a ṣe ń fi ẹran sẹ́nu káwàtì, àmọ́ sí ọwọ́ wọn, àmọ́ tán lè ṣe, àmọ́ irú iṣẹ́ tán, àbí iṣẹ́ wo gangan náà ní Sam Larry gan ṣe fúnra rẹ̀. Àmọ́ wọn láti ẹ̀mọ̀ wọn délédélé, but ọ̀rọ̀ ilé ẹjọ́ nìyẹn tí ò bá ti sẹ́rìí. Torí ẹ̀ ẹ lè gbọ́ lẹ́nu wa pé Sam Larry ló pa àbí Naira Marley ló pa. Àwọn tí ò ní làákàyè náà wọ́n rò pa aṣọ bẹ́ẹ̀. Accuse ìjọba náà ló sì accuse wọn. Ẹni tó bá sì ti fi ẹ̀sùn kàn náà máa ń accuse. Kì í sì sàn nìkan náà accuse. Tó tá a bá jáde, tá a bá ní wọ́n accuse Sam Larry, wọ́n accuse Naira Marley, ní tíjọba sọ lásọ. Àwọn òpè kan ò mọ ìtumọ̀ ẹ̀. Ẹ bá náà accuse èèyàn wá ní kán máa ṣé wọ́n ti dá wọn láre? Ẹbẹ́jọ́ yìí ń lọ, àbí torí wọ́n gba béèlì, ẹjọ́ ti tán nù, àbọ̀ sọ fún yín pé case close. Ọmọ Nàìjíríà wà lára àwọn tó ń encourage ibi. Àwọn náà máa ládégún, àwọn náà máa ládé ògún mọ́. So bàbá Mohbad àti fún yín tí yín jẹ lálẹ́ yìí. Àwa ò sí ń di mọ̀dàrú, àá sí ń di àbòsí. Bẹ́ẹ̀ bá ṣeré, àá sọ. Bẹ́ẹ̀ bá ṣeré, àá sọ fún yín. Ẹ rèé ṣàtúnṣe o pẹ̀lú ẹ̀yin àti African TV àbí nǹkan kan. Ẹ sọ fún ó à ẹ fẹ́ ìrànlọ́wọ́ rẹ̀ mọ́. Ó ṣeun. Ọ̀rọ̀ legacy, kó fi legacy lẹ̀, legacy náà ni o, kó fi legacy lẹ̀ náà, kó jẹ́ kọ́kọ́ wá justice. Ẹ bá ti rí justice tán, tínú yín dùn, tí wọ́n fi ẹni tí ń tó pọmọ yín tán fi hàn yín báyìí pé tí autopsy sọ rèé o, àti gbogbo ìwádìí tá a ṣe o, ààrẹ èèyàn kan náwó sí o. Ah! Yóò mọ rónkun gbogbo wa. Àwa gan á dórí ètò wa sọ fún yín pé Wùmí kọ́ ló pa o, ẹjọ́ wọ́n ti dẹjọ́ o. Naira Marley kọ́ ló pa o, àá sọ fún yín tán bá ti dẹjọ́ òun, wọ́n bá dà bẹ́ẹ̀. Sam Larry kọ́ o, kò lọ́wọ́ ń bẹ̀, àá sọ fún bí ìjọba, ẹni tíjọba bá ló pa ni. Ṣùgbọ́n nínú èmi àti yín, kó mọ́ rókì lọ́kàn wa. So bàbá, ẹ jáde ta, tẹ bá mọ̀ páwọn ọmọ Nàìjíríà yìí, ẹ káràmọ́ wa, ẹ káràmọ́ sí wa gan-an, kẹ bẹ̀bẹ̀.
Ẹ jáde síta, ẹ bẹ̀bẹ̀ gbogbo ìjà tẹ́ ń já, ìjà ẹbí tẹ́ lọ mú mọ́, tẹ́ ń bá Wùmí já, ẹ bá Wùmí já, ẹ jáde síta. Ẹ mọ̀ ṣe interview, ṣùgbọ́n ẹ ṣe declaration. African TV, jọ̀ọ́, mo retract ń dájọ́ tọwọ́ bọ̀. Legacy ní gbogbo ohun tó ń ṣe yẹn. Jẹ́ káwọn tó lè bá mi jìjà justice kan bá ń jà. Wùmí, mi ò bá ìjà o, ìyàwó ọmọ mi ló jẹ́, ó sì bímọ fún, ṣùgbọ́n kó lè dáa náà wá ṣàlàyé, kó lè dáa la ṣe ní o ṣe DNA. Ohun tí mo gbọ́ ni mo sọ, mi ò sọ wípé ìwọ ló ṣe, mi ò sọ. Ohun tí mo sì rí ni mo rẹ́jẹ̀ nígbà tí mo wá sílé yín lára aṣọ bẹ́ẹ̀dì ìwọ àtọmọ ọmọ òun. Kò sí kírú nǹkan yẹn má dìjà, ṣùgbọ́n bàbá ẹ fi àgbàlagbà tó àgbàlagbà ní, ẹ má jẹ́ kán dà yín ríboríbo, ẹ má jẹ́ kán dà yín ríboríbo. Àwọn ọ̀tá kan náà sì wà lágbègbè yín tẹ́ mọ̀ rò pé yín yín náà wà, jẹ́ pé nǹkan bá sọ fún yín lẹ̀ ń ṣe, ẹ̀ sì mọ̀ pé wọ́n fẹ́ fi dẹjọ́ rú ni, wọ́n ń kọ́ wọn sí yín ni. Ọ̀rọ̀ tí níyanjú bọ̀, a sì ti gbọ́ ti Dàwósà pé òun náà ń ṣe kùrùkẹrẹ, ó ń lo mọ́tò olóògbé. Gbogbo ìyẹn ló yẹ kó mójútó ní next sitting. Yáyá mọ̀ retí tí ó ṣẹlẹ̀ next sitting. Ẹ wá mọ́ gbàgbé o, ẹ̀yin èèyàn mi tẹ́ ń sọ pé bàbá ẹ kò mójútó owó tọmọ rẹ̀ pa, kò mọ iye tọmọ rẹ̀ fílẹ̀, kò tí ì lè mójútó. Ẹ mọ́ da lúrú pọ̀ mọ́ sápàtà. Tí wọ́n ń gbọ́ nílé ẹjọ́ coroner inquest ń sìn kì í ṣe ẹjọ́ o. Wọ́n dájọ́ o, wọ́n pé èèyàn kankan lẹ́jọ́ o ní coroner inquest. Wọ́n ń ṣe ìwádìí ní ohun títúmọ̀ coroner inquest wà fún nìyẹn ò pé èèyàn bá kú, tán bá fẹ́ ṣe ìwádìí yẹn, ilé ẹjọ́ high court tó wà lágbègbè yẹn níbi tẹ́ni yẹn ti kú náà máa ṣe pé òkè ẹ jẹ́ a ṣèwádìí. Wọ́n lọ́ọ̀yà kankan ò pé lọ́ọ̀yà kankan lẹ́jọ́ o. Tán bá ṣèwádìí tán, tó bá wá ní òkè àfẹsẹ̀jọ́, bàbá Mohbad ó wà ní ó dáa, ẹ ṣèwádìí yín, ẹ ní àwọn tí ẹ ní àwọn ti dárúkọ pé àwọn pé wọ́n náwó ń bẹ̀, wọ́n lọ́wọ́ ń bẹ̀, ó dáa, níta tí ó ṣẹlẹ̀ rí, lọ́ọ̀yà, mo fẹ́ gba SAN, mo fẹ́ pẹ́ ní ilẹ́jọ́, mo fẹ́ pẹ́ ní ilẹ́jọ́. Ẹ pẹjọ́ o. Even kíkí ní jáde kó ní ẹni báyìí ló pa á, wọ́n máa fún ẹni ẹ náà l'opportunity láti gba lọ́ọ̀yà. Wọn kàn ní í mú o. Kí autopsy jáde, kí coroner inquest káwọn náà parí kinní wọn tán. Ẹ wá rò pé bóyá tó bá ti ní èèyàn kan báyìí náà rí pé ó pa o, kán ní nọ́ọ̀sì gan, nọ́ọ̀sì ló gún kinní tó fi gún yẹn, ó yá o, wọ́n dẹ̀ ti autopsy ti sọ pé òun ló pa o, ó yá, ẹ mú nọ́ọ̀sì kẹrì pò náà àbí kẹrì ju ẹ̀wọ̀n. Wọn ń ṣe bẹ́ẹ̀ o. Wọ́n máa fún nọ́ọ̀sì gan ó náà lórí ọ̀fẹ́ láti ní ẹ bá ń pe lọ́ọ̀yà mi. Ẹjọ́ ṣe bẹ̀rẹ̀ nù gbà yẹn lẹ́jọ́ ṣe, ẹjọ́ ò tí ì bẹ̀rẹ̀ o. Coroner inquest ò sì sí fún ogún tí Mohbad fi lẹ̀. Kóòtù náà ti rò yẹn lẹ́jọ́. Bí bàbá Mohbad bá sì fẹ́ mọ̀ ni, lọ́ọ̀yà wọn ni ó sì ni ó sùn, ẹni tán bá lè sùn pé ó ké à wọ́n lọ́mọ mi ò gbowó, àrí traces kó gbowó lọ́wọ́ rẹ̀, Naira Marley, mo fẹ́ sùn rẹ̀. Ẹjọ́ sì ń bọ̀, wọ́n sì máa ro ẹjọ́ gidigidi gan ní kóòtù tán máa náwó náírà. Kì í ṣe coroner inquest náà ti máa ń dá ẹjọ́ iye ogún tó fi ilẹ̀ o, èló ló pa wọlé, ṣé wọ́n sanwó rẹ̀, ṣé wọ́n sanwó rẹ̀, irọ́ o. Ẹjọ́ ẹni tó pa, ìwádìí ẹni tó pa náà ń rò ní coroner inquest. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sá ẹ mọ̀wé náà, ọ̀jọ̀gbọ́n pọ̀ Nàìjíríà torí oríṣiríṣi náà ń sọ káàkiri. Ẹ bàbá Mohbad, ó yẹ kí coroner inquest kan sọ pé èló ni wọ́n ti pa, èló ni owó tó ti ń wọlé, kí ló kan coroner inquest? Tí wọ́n bá rí ẹni tó tí coroner inquest bá parí ìwádìí wọn tán, oníkálukú ṣe ẹ̀ máa sán ṣòkòtò ẹni. Ìgbà yẹn ni lọ́ọ̀yà Wùmí á tó rí iṣẹ́ ṣe. Ìgbà yẹn ni lọ́ọ̀yà Naira Marley àti Sam Larry máa tó rí iṣẹ́ ṣe.
Ìgbà yẹn ni náírà bàbá, àmì lọ́ọ̀yà bàbá máa tó ríṣẹ́ ṣe, àti lọ́ọ̀yà Prime Boy àti lọ́ọ̀yà nurse. Ẹjọ́ wa bẹ̀rẹ̀, wà ní kàn wá mọ́ àbọ̀ láàmú gbọ́. So ẹjọ́, ẹ má dá lórúkọ mọ́ sàpàtà o. Ọ̀tọ̀ ní iléeṣẹ́ coroner inquest. Ẹ lọ ṣèwádìí yín dáadáa, kí náà ń ṣe ń bẹ̀. Wọn gbẹ́jọ́ o. Ẹ rí i pé àwọn lọ́ọ̀yà yẹn, àwọn adájọ́ yẹn, àwọn judges yẹn, wọ́n ń fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wo ni. So àwa náà, àwa gan látẹ̀ní lọ, tó ti yé yín báwọn, a mọ̀ gbé ròyìn ni, a mọ̀ gbé ìròyìn, torí wọ́n ti dẹjọ́ ìrú lójú tèmi náà. Ìròyìn la mọ̀ gbé. Bá a bá ti rí tí Naira Marley náà bó bá sorin lọ́la ní ìsìn, àbá ń gbórin rẹ̀. Nítorí ọmọ Nàìjíríà fẹ́ nu. Ẹ̀yin tẹ̀ ń bú Naira Marley, ẹ̀ sì jó sórin rẹ̀, àbí ìsẹ́yìn ni náà ìjà Nàìjíríà mọ̀ ni. Àbá yín gbé story, story là mọ̀ gbé. Yá Naira Marley ti sorin o, ṣe ẹ like ẹ o, ẹ fẹ́ gbọ́nù. Lẹ́nu méjì ló pọ̀ jù Nàìjíríà wa ní ó sì bọ́ yín sí bẹ́ẹ̀. Kò jù bá ń lọ. Ìròyìn láàmú mú wá fún yín nísìnyí o. Ah, wọ́n lọ ilé ẹjọ́, wọ́n lọ ilé ẹjọ́. Èmi a ní analysis lórí rẹ̀ mọ́ o. Àwa náà ò ní analysis lórí rẹ̀ mọ́ o. Kò jù bá ń lọ. Torí èmi ò wá ní à ń wá bí ikú bí iṣu ṣe kú, bọ́ọ̀bẹ ṣe là. Ẹ wá ń ròyìn pé ọ̀bẹ náà bó ṣe gé ọmọ lọ́wọ́ ní jọ́sìnù, ọ̀bẹ náà bó ṣe gé búrẹ́dì níbi náà ti rán. Ṣé búrẹ́dì là ń wá pé kó gé? Kí ló kàn wá pẹ̀lú búrẹ́dì tó gé? Kó ń búrẹ́dì náà rè pẹjọ́. Iṣu tó gé gangan, ọ̀bẹ náà bó ṣe jábọ́ lọmọ kan lẹ́sẹ̀ lọ́jọ́ náà nù. Ọ̀bẹ náà, irọ́. Ẹ iṣu náà ìjókòó jẹ́ iṣu náà ìyẹn máa ń wẹ́wà kiri, kò kàn á. Ìbá wẹ́wà kò kàn wá ni wípé kí ló dé tí ọ̀bẹ yìí ṣe gé iṣu yìí? N tá a fẹ́ gbọ́ nìyẹn. Ẹ iṣu náà rìnrìn àrè, iṣu náà ó kọjá ilé rẹ̀, bus stop tó ti dúró ó ti pẹ́ jù ńbẹ̀, kò kàn wá, kò kàn wá mọ́. Àṣà analysis àtàmọ̀ àtàmọ̀, àwọn èèyàn ní ń gbé narrative burúkú jáde, àwọn tó sì fẹ́ dẹjọ́ rú ni. Bí a bá ṣe báwọn tá à ń gbé ròyìn, tá à ń torí gbogbo ròyìn tá à ń gbé náà nísìn kò dá nǹkan kan fún ilé ẹjọ́. Ilé ẹjọ́ ò dá yọ ọ́ da. Òǹkálùkù sì ń sa ẹ̀rí rẹ̀ ní báyìí lọ́jọ́ tí ẹjọ́ ò bá bẹ̀rẹ̀. Ẹ mọ̀jẹ̀ ó yà ń lẹ́nu lọ́jọ́ tẹ́jọ́ bá máa bẹ̀rẹ̀. Tó bá fi ẹ̀sùn kan Naira Marley, tí Naira Marley mú fídíò bàbá jáde pé bàbá ọmọ gan sọ pé òun kọ́ lòun pa, ló bá tán. Rárá kan ń rojọ́ wẹ́wẹ́ báyìí, à ń rojọ́ wẹ́wẹ́. Ẹ̀rí nílé ẹjọ́ fẹ́ Naira Marley, wọ́n fẹ̀sùn kàn ẹ́. Ìyá Mohbad fẹ̀sùn kàn ẹ́, Wùmí náà fẹ̀sùn kàn ẹ́, wọ́n ní ìwọ ló pa ọmọ àwọn, ìwọ ló pọ́kọ ẹ̀. Yóò sì àmújáde pé bàbá rẹ̀ sọ pé òun kọ́. Ẹjọ́ mọ̀ burú ẹjọ́. Ó dáa, ẹjọ́ àwọn òbí lè ṣe lọ. Mo rò pé ti yé yín báwọn. Èmi náà ti wá pàrokò fún wa. Gbogbo ẹ̀dọ̀wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣàánú wa o. Kí African TV kó jọ kórè sèmẹ̀dọ̀ gbogbo ohun tó ń sọ kiri nípa bàbá yẹn. Ó fẹ́ discredit bàbá oníbàbá ni o. Olóò fẹ́ wá ran justice lọ́wọ́ tẹ́lẹ̀ ni, but lọ ṣe analysis, go and do the analysis. Bàbá African TV, ẹ lọ ṣe analysis yín, kẹ́ lọ túnra yín wò, ẹ lọ túnra yín gbọ́. Ẹ mọ̀ pé yín gan-an ẹ ti tí alátakò justice. Ìlú lẹ fẹ́ pa, kí ló kàn yín pẹ̀lú àwọn tí ń kówó wá tán fẹ́? Anybody ló lè kówó wá kókó fún bàbá fúnra rẹ̀, anybody. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àwọn àfi lè ṣe lọ. A lè tún pàdé lálẹ́ yìí bẹ̀tẹ̀ orí Facebook, orí YouTube nìyẹn máa jẹ́. Tẹ́ ẹ bá ti follow wa ń bẹ̀, Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́ ń bẹ̀. Gbogbo platforms, Ọ̀gbẹ́ni Bobby. That is why we have kind of government we have in Nigeria. People don't like the truth. Bẹ́ẹ̀ ni, Nigerians gan ò like the truth. Orí afẹ́fẹ́, ẹnu ní gbogbo truth Gbogbo òtítọ́ tá à ń sọ Nàìjíríà, orí ahọ́n ló ti mọ, orí ahọ́n ló ti mọ. Ah, èmi lẹ fojú jọ. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ náà lèmi náà ṣe ní mú wá fún yín báyìí o. Èmi náà fojú jọ bàbá wa. Irú ẹ bá wà lára àwọn tó pariwo síta pé ẹ jọ̀ọ́ o, bàbá wa Hamzat, ẹ bá wa dá sọ̀rọ̀ inú gbogbo wa sì dùn. Àwọn táwa náà fojú jọ nù, wọ́n sì ti ní irọ́, ọ̀rọ̀ yìí ò ṣe dá sí. Ẹ ká fi ilẹ̀ fọlọ́run, ẹ já fojú jọ lọ́run. Wọ́n ti da kínní orúkọ jálà. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, torí ẹ̀ lèmi ṣe wá ṣe àtúnṣe ẹ̀, ṣe atótónu lórí ẹ̀, torí wọ́n fẹ́ fi kinní yẹn discredit bàbá Mohbad. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, torí kò rí bẹ́ẹ̀. Kí bàbá rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa Hamzat, kán dẹ̀ mandate ọ̀gbẹ́ni ara African TV yẹn pé n tó ń ṣe ó yàtọ̀ sí tí ẹni yìí fẹ́ ṣe o. Àbí ńgbà tó kí ló dé tó gba lọ́ọ̀yà fún bàbá Mohbad látijọ́ yìí? Èmi ò tiẹ̀ mọ̀ pé Nàìjíríà ló wà. Kí ló tó gba lọ́ọ̀yà fún wọn? Àbí a ṣáà gbọ́ pé lọ́ọ̀yà tó ń bá wọn ṣẹjọ́, pé lọ́ọ̀yà tí tó bá wọn tán bá kan lé ni, pé kò gbowó lọ́wọ́ wọn. Ń tèmi tiẹ̀ kọ́kọ́ rò nìyẹn pé ókè, o fẹ́ gba lọ́ọ̀yà fún wọn, SAN, wàá náwó, wàá nára. Tá a bá ti wá rí justice tán, nínú gbogbo proceed kìíní kan kìíní kan, wàá gba iye báyìí, wàá gba iye báyìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ o. Legacy ní Arise, I mean ní African Television, pardon me, African Television tán ló ń jà fún o. Legacy, bọ́n sì mọ́ gbowó wọlé, bọ́n máa ṣe charity, bọ́n máa ṣe ní ilé kan tán máa kọ́ tí àwọn donations, àṣà donation ni ọ̀gbẹ́ni ranjú mọ́ ń tiẹ̀. Donation lọ́nà ń dúró dè, kì í ṣe justice. So bàbá wa Oríyọmí Hamzat, ẹ bá tún tún ọ̀rọ̀ yìí dá yẹ̀wò, lóòótọ́ oríṣiríṣi nǹkan ló wà ńlẹ̀ tí ò jọ, tí ò farasin, tí ò tiẹ̀ ṣe gbọ́ sétí. Ṣùgbọ́n bọ́lọ́run bá ní ẹ lè sùn kẹ́ ẹ jí lọ́la, kọ́lọ́run ní mo rán ń bẹ̀ wọ́n. Ọlọ́run bá tún rán yín sí ọ̀rọ̀ bí àwa náà ẹ rí wa, àwa náà ó dìde, á bẹ̀rẹ̀ sí ní ṣàtótónu lọ. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, lórí ìkànnì, ìgbàgbọ́ tiwa ni wípé kò tí ì sẹ́nìkan, àwa ò sọ pé èèyàn kan ló pa Mohbad o. Ó dìgbà tí òfin bá rí ẹni tó pa á, ó dìgbà tí òfin Nàìjíríà pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run tó bá ní ẹni báyìí lẹ́yìn ìwádìí o, ẹni báyìí ni o, tó sì lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sì ní ó dáa, àti rí bẹ́ẹ̀ pé ẹni báyìí ló ṣekú pa olóògbé Mohbad. Báyìí lẹ́ tó máa gbọ́ lẹ́nu wa. Kó tó dìgbà yẹn, accuse, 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 accuse. Àwọn ọlọ́pàá náà sì jáde, wọ́n sọ iye àwọn accuse, àwọn tó ń fẹ̀sùn kàn ní jẹ́ accuse. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, so àwọn accuse ni wọ́n o. Lóòótọ́ wọ́n ti gba béèlì wọn, ṣùgbọ́n ẹjọ́ sì ń lọ lọ́wọ́. A mọ̀ retí coroner inquest míì, torí wọ́n ń gba ẹjọ́ lẹ̀ ní báyìí. Tó bá tún ti wáyé, gbogbo nǹkan bá rí, autopsy náà bá jáde, a mọ̀ gbogbo oníyẹn sí olóbẹ̀ sí o. Àwọn àtàfẹ́jẹ́ náà akọ àìbínú ire láàmú fi pàdé láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ire lójú owó rí, ire kàbìtì. Ó dìgbà kan náà. Thank you so much.